Kàgbéga fáyé rí.
Kàgbéga fáyé rí.
Ìgbàgbọ́ wa ni pé.
Ìgbàgbọ́ wa ni pé.
Bá ti bẹ̀rù la bọ́mọ.
Bá ti bẹ̀rù la bọ́mọ.
Ká ṣiṣẹ́.
Ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́ ká jọlá.
Ìṣọ̀kan àtòmìnira.
Ìṣọ̀kan àtòmìnira.
Kẹ́ jẹ́ ká máa lépa.
Ní ẹ jẹ́ ká máa lépa.
Tẹ̀síwájú.
Tẹ̀síwájú
Fọ̀pọ̀ àtòhun tó dára o.
Àtòhun tó dára. Ọmọ Oòduà dìde.
Bọ́ sípò.
Ẹ̀tọ́ rẹ.
Bọ́ sípò ẹ̀tọ́ rẹ.
Ìmọ́lẹ̀.
Ìwọ ni ìmọ́lẹ̀ gbogbo adúláwọ̀.
Yorùbá nation.
Now, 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 now.
Yorùbá nation. Yorùbá nation.
Óyá.
Ẹ káàárọ̀ ẹ̀yin ọmọ Oòduà, a kí kábíyèsí wa. Ẹ káàárọ̀ ọmọ Yorùbá wa, Oòduà youth people, à ń kí ọba wa kábíyèsí.
Sókè.
À ń kí ọba wa kábíyèsí Aládétóyìnbó Déjì tìlú Àkúrẹ́ one fún òkú ọmọ wa kan ṣoṣo tó kú ní ilẹ̀ Àkúrẹ́, Honourable Adédayọ̀ Ọmọláfẹ́, special expensive. A gbàdúrà pé ọjọ́ yóò jìnnà síra o, àní rókú ọmọ mọ́ o.
Ẹ wọnú
Your Royal Majesty Ọba Aládétóyìnbó, the Deji of Akure land, kí adé kó pẹ́ lórí o, kí bàtà kó pẹ́ lẹ́sẹ̀, kí ẹṣin ọba kó kó jókòó pẹ́.
Kó jókòó pẹ́.
We the youth across Yoruba land wish to bring to your notice the impending doom on Yoruba land. It is very unfortunate that today, October 1st, 2021, the 61st anniversary of Nigeria's independence, we have gathered not to celebrate but to mourn the untimely death of hundreds of Yoruba men, women and children. Insecurity across the nation, across the country, abject poverty, hunger, massive corruption, lack of infrastructural development, outrageous external debt, lack of economic growth, religious terrorism, and other atrocities inflicted on our people, which are moving the country to the risk of becoming a failed state. The Fulani have vowed to grab and occupy our land. They have already invited the Fulani all across West Africa, including ISWAP, Boko Haram, Fulani bandits, and Al-Shabaab, to kill our people, take our lands, and make us their slaves. They have infiltrated our government and placed themselves in strategic offices of power. They rape our mothers and sisters. They kill our fathers and brothers. They kidnap our people for oil ransom on our land, and they get away with it. President Buhari protects the Fulani terrorists, which while innocent Yoruba like Chief Sunday Igboho was driving away from his home, killed or in DSS custody because they asked for better living and Yoruba nation. We have few questions to ask Kabiyesi and the chiefs. What have we done wrong? Why can't our royal fathers and politicians support and protect Yoruba children? Why do you leave us to suffer? No job, no future, no hope for us. Why do you want foreign Fulani terrorists to continue to kill us and die without accomplishing our dreams like your children? We are begging and pleading to our royal fathers to be courageous and defend our ancestral land. We, the Yoruba youth, are ready to leave the evil, hopeless and failed Nigeria to build a new nation. To build a new nation, prosperous nation that our royal fathers and parents will be proud of. Therefore, we are saying enough is enough. Restructuring of Nigeria cannot stop Fulani kinsmen from killing us.
Restructuring.
It is an agenda that they have vowed to keep. Even though we are our father's land, yet we are second-class citizens in the country. The advantages of having our own country is better than sharing everything and still being cheated by those who hate us. Yoruba nation can save us all. End Nigeria. Yoruba lives life matter most. Ilẹ̀ Yorùbá gbè wá o.
Àmín o.
Ilẹ̀ Yorùbá gbè wá o.
Àmín o.
Ilẹ̀ Yorùbá gbè wá o.
Àṣẹ.
The names of Yoruba fallen heroes and heroines from the hand of Fulani terrorists. My fellow brothers and sisters, we have gathered here in front of Kabiyesi, Oba Aladetoyinbo, the Deji of Akure, to mourn the soul of our departed Yoruba heroes and heroines that the federal government of Nigeria, Fulani bandits and terrorists and other evil acts kill or timely from fulfilling their greatness. As I call their names, let's bow our head and pray for the soul of transition peacefully to the spirit world.
Tó bá ti ń dárúkọ yẹn, máa ṣe rest in perfect peace.
Tolúlọpẹ́ Arótilẹ̀,
Rest in perfect peace.
Saheed Adogan,
Rest in perfect peace.
Afa Hakeem,
Rest in perfect peace.
Ọlájùmọ̀kẹ́ Oyèlékè,
Rest in perfect peace.
Dr. Fatai Aborode,
Rest in perfect peace.
Alhaja Rukayat, owner of a gas station.
Rest in perfect peace.
All unknown soul slaughter in Igangan.
Rest in perfect peace.
All unknown soul slaughter while sleeping in their home at Igua in Ogun State.
Rest in perfect peace.
All unknown little children that have died of hunger.
Rest in perfect peace.
All unknown youth, young girls and women that were raped and killed by Fulani terrorists.
Rest in perfect peace.
May the soul of the departed rest in peace.
Amen. Blow, blow yín, ó yá, ẹ blow ẹ. Your blow, blow. Ó yá, the prayer. Ó yá, prayer, prayer, prayer.
Ẹ máa ṣàdúrà yín sí.
Ẹ gbàdúrà fún ìran Yorùbá kí Ọlọ́run kó kó wa kúrò lábẹ́ ẹrú, káyé sì rú mọ́.
Ó dìde àánú fún ilẹ̀ Yorùbá. Ní ilẹ̀ Yorùbá kó gba òmìnira ní kánkán, kó jà fún ilẹ̀ Yorùbá ní gbogbo ọ̀nà, kí a bọ́ lóko ẹrú àwọn amúnisìn. Ọlọ́run mú wa délẹ̀ lérí. Ọlọ́run gba ilẹ̀ wa fún wa.
Kó rí bẹ́ẹ̀, kó ṣe bẹ́ẹ̀.
Àṣẹ.
Kó rí bẹ́ẹ̀, kó ṣe bẹ́ẹ̀. Kó rí bẹ́ẹ̀, kó ṣe bẹ́ẹ̀. Ó yá, ẹ só.
Bá ti gbọ́ order once, ẹ jù sókè. Ṣé ẹ ti sọ tán?
Ó kù díẹ̀, mò ń bọ̀. Ó kù díẹ̀, mo ṣì wà ní palace, mò ń bọ̀.
Àwọn tó tí sọ tán, ẹ jẹ́ kán sọ. Everybody ti sọ? Ta ni ò tí sọ?
Ẹ ti só.
Once and for all.
Ó yá.
Okay.
Bí Nàìjíríà ṣe fò lọ.